We say thank you, thank you, thank you, thank you, thank you, thank you. This is another big slap on the Yoruba race because the Fulani invaded the cassava farmland in Ondo State and they destroyed everything overnight. Everything overnight. This is another big slap and this is another insult on Yoruba race. If, in fact, I don't know what to say because to do farming in Nigeria is not a child's play at all. Àwọn tó bá ti gbóko rí, they will understand what I'm saying. They will understand. So for Fulani now to invade 20 acres of land of cassava in Ondo State and they destroy everything overnight. I'll show you the video. The man went there and he said that the second day when he came to the farm, he discovered that the whole place has been chopped off. They destroy everything. Despite the fact that there is a fence there. This is a big blow and a big slap to Yorubas. And these are the things we have been saying when we are talking. A lot of people will say, "Ẹ ti látẹnumọ́ jù." The other time, I brought a, what news was that? Somebody was asking me, "Where did you see that thing? Is that thing? Where is that one happening in Yoruba lands?" That's why I told the person, I said, "Go and watch all the previous video on this channel." We don't carry fake news. We go straight to the point because the purpose of this channel is to liberate people. Yes, and we have been doing that since 2016. You can go and check. That's the purpose of this channel. So we are not, we don't carry any, that's, we don't do that on this channel. 20 acres of land. Ẹ jọ̀ọ́, ṣé wàsá ni? Ṣé kékeré ni? Káwọn kan tó kó màálù jẹ oko ká tó sọ wípé àwọn fẹ́ lọ ba oko olóko jẹ́. Ẹ rí i pé ó jẹ́ nǹkan tó ní agbára tó jẹ́ pé ó dẹ̀ tini lójú púpọ̀ ní bí ìlú ṣe rí, tí gbogbo èèyàn mọ̀ wípé iṣẹ́ àgbẹ̀ kò rọrùn, tí gbogbo èèyàn mọ̀ wípé àti dá oko kò rọrùn, kí àwọn kan dẹ̀ dé kí wọ́n dẹ̀ lọ́ máa fi ẹran kí wọ́n fi jẹ oko. But what I discover is that, because I'm going to play the video now, what I discover is that ó dẹ̀ pé ìgbà tó ti try Sharia ní other states, ẹ̀kọ́ Ondo State nìkan láti gbọ́ pé kinní, ó dà pé they are now using that avenue now because tí ò bá máa jọ, tí ò bá wọn ní ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro. That is exactly what is happening now. They chop up the whole farmland. Let me play the video before we do the analysis very well.
Look at the menace. Look at what the Fulani herdsmen are doing. Look at it. They pull down the fence. They pull down the fence. They can see the pathway. They enter through this place overnight, and this is about 20 acres of. Look at it. They ate everything and finished. Look at the cassava leaves. They finished it. That's what they did overnight.
The reason why I always like to, or sometimes I used to bring this kind of news is that so that buttress our point. And that is exactly what we normally parts in this Nigeria that is peaceful. No parts. This is not a matter of we are deceiving ourselves. This is not a matter of we are scaring people. This is a very sad and unfortunate incident tí wọn ò tiẹ̀ gbọ́dọ̀ mọ báyẹn gbọ́.
20 acres of farmland destroyed. Mo sọ mo ní tí ẹ bá ti gbé oko rí, if you have done farming before, you will understand the stress to plant cassava, the stress that you will pass through before you harvest that cassava. Pé 20 acres of land pé ó ti ripe, ó dẹ̀ ti ń grow, àwọn kan dẹ̀ kó ẹran wá. Nǹkan táwa ò lè ṣe fáwọn làwọn ń ṣe é fáwa. Ìdí ọ̀rọ̀ wa rèé, àwọn olórí tiwa, kí ni wọ́n ń wò gan-an? Sódì ìgbà tí wọ́n bá pa wá tán ni? Torí gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ má rò pé wọn ò gbọ́ ni. You think that they don't hear what we are saying? They just decided not to do anything. When some on this channel, we don't insult anybody. We deal with the issue, we deal with the matters. If you insult anybody now on this channel now that we started accusing, cursing and raising, raining, abusive and some gigantic and all those, you will know that they are watching this channel. You will know. But they just decided not to do anything. Ṣé bá a ṣe wá máa wòran lélẹ̀? Is this how we are going to continue? Somebody with all this, maybe irú wọn yẹn ṣe ó lè ti lọ yáwó ní microfinance, ó lè gbawó, ó lè gba loan online. Sometimes I just think about all those online something that they are still borrowing people money. Wọ́n ní ìdálù níṣèlú because they have seen us like that. Àwọn owó gbọ́múlẹ́ńtà. Some people will collect money to pay back now, it's not the problem. And we are talking about microeconomy. Ẹ jọ̀ọ́, níbo ni microeconomy ọ̀hún wà báyìí? These are the issues, these are the problem that we are passing through. If 20 acres of cassava just destroy like that and nobody, ẹ gbọ́dọ̀ news o, àbí kò àwọn media major, àwọn major news ò gbé, àwọn major news ń ò gbé. Ká ní pé wọ́n ti pa Fúlàní tó ti pa bí 20 nu wọn nísìnyí, major news bá gbé, because àwọn tí wọ́n ní North á yarí, wọ́n á sọ fún yín wípé kí ló dé tẹ̀ ń pa ìran àwọn. Ṣé bí nǹkan tí Ìgbòho sọ ń jọ́ sí tí ó di gòbe tó di wàhálà nìyẹn. Ẹ lè máa pa ìran tèmi. Tí olóyè sọ nìyẹn, ọmọ Adéyẹmọ Ìgbòho Ṣàwó baba dami. You can't be killing my people and I will just be there folding my hands, meaning what? That I'm a coward or what? That is the problem. That is why Sunday Igboho could not come inside today. Àwọn olórí mẹ́mbẹ̀ yẹn, we have the leaders in Yoruba that cannot talk to government and say, "Free this man, he's fighting for the interest of all of us." That is the problem we are facing. Somebody have a farmland and they carry animals to go and destroy the farmland. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Bọ̀ tó bá yẹ pé à ń bú yín sìn, ká bá bú àwọn ìránṣẹ́ Ọlọ́run kan sìn, ká bá ń sọ nǹkan tó ṣe sáwọn ìránṣẹ́ Ọlọ́run kan, ìgbà yẹn lẹ́mọ̀ pé wọ́n ń wo prógráàmù wa yìí, wọ́n ń gbọ́ nǹkan tá à ń sọ. Ṣó wá dìgbà tá a bá ń fi kinní yẹn tá a fi ránṣẹ́ síra wa lórí afẹ́fẹ́ kẹ́yìn èèyàn tó mọ̀ wípé ìlú ò fara rọ? No, it shouldn't be like that. 20 acres, acres la pé o, 20 acres of land, how many plots is that? Kí wọ́n dẹ̀ kó ẹran lọ síbẹ̀, kí wọ́n dẹ̀ fi jẹ oko, kí wọ́n dẹ̀ fi jẹ oko. Èmi gbóko rí, mo ṣiṣẹ́ oko rí, mo mọ̀ bó ṣe rí. Ìdí nìyẹn tó ṣe máa ń ká mi lára tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ freedom. Lèmi ṣe máa ń sọ ní gbogbo ìgbà wípé freedom ò kí ń ṣe nǹkan tí wọ́n mú wá báyàn lé. It's not a Christmas gift tí wọ́n kí wọ́n package ẹ̀ sínú bọ́ọ̀sì kan, wọ́n wá gbé fẹ́ pé yá gbà o. Kò rí bẹ́ẹ̀. Kò sí alágbára kan tí máa ń fẹ́ káwọn tí bá ń sìn tàbí àwọn tí ń múni sìn, àwọn amúnisìn kan, kò sí àwọn amúnisìn kan tí máa ń fẹ́ káwọn tó wà lábẹ́ wọn kí wọ́n lọ. They devise the tactics pé tá a bá ba ilẹ̀ oko wọn jẹ́, when we destroy their farmlands, whatever we produce, wọ́n á máa rà á because wọn ò ní ní choice mọ́.
Ní ìgbà táwa wà ní kékeré, nǹkan tá a máa ń gbọ́ ni wípé orin tá a sì ń kọ ní ìgbà táwa ń kékeré ni pé iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè, ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. That is how we are trained. That is how we are brought up. Farming, we can't do without that. Àwọn wa la wá di ẹni tí ń ra gbogbo nǹkan là ń rà ń sìn, gbogbo nǹkan pátá ilé ayé àmọ́ rà ni. A dẹ̀ ń sọ̀rọ̀ òmìnira, ọ̀pọ̀lọpọ̀ náà ń wò pé wàhálà yín ti pọ̀ jù, you get wàhálà too much, you get wàhálà, is that how to get a country? Is that how to get a country? Your wàhálà too much. Ó jọ nǹkan gbogbo wa náà ni. Òwe Yorùbá kan ló sọ̀rọ̀, ó ní yóò kẹ́ jẹ́jẹ́ mi mo jókòó lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ ni. Ẹ bá sọ pé kò rú ni, kò rú ni, ọjọ́ kan náà ni ó tún dóòyì káàyàn. Freedom ọ̀hún ní Ìgbòho ń jà fún, táwọn kan sọ́dọ̀ ta tí wọn ò jó wọ̀lú bàbá ẹ̀. Èmi yàrá pé òkè fọmọ gbowó ojúbọ ò ṣe gbọmọ lọ́wọ́ èpò, because tá a bá tí ì bá débi pé ọba kan gbára wọn létí, tá a bá tí ì bá débi pé nǹkan bojú ara wa, wọn ò ní já lọ. Freedom ọ̀hún ni Nnamdi Kanu, freedom ọ̀hún ló béèrè fún. Kí lẹ́sẹ̀ rẹ̀ tán tì mọ́lé? What has he done? What does he Kanu, what he has he said that the activists or the people that are fighting for the self-determination or the people that are fighting for the freedom of his people tí wọn ò tí ì sọ rí? Look at what happened today. He stood the ground. If the guy has compromised, I'm very, very sure they will have released him. If he has compromised that, don't worry, just bring it, bring it, they will have released him. Look at everybody. The court cannot try him. Refer him, you don't want to refer. So everything now stands still. That is a country. Ọ̀jọ̀gbọ́n kan kọ ìwé, ó ní there was a country. Ṣé kò wá rí bẹ́ẹ̀ náà? When things was going fine, there was a country. But ní ìsìn báyìí, everybody knows that this thing, I've said this several times on the show, that even if it's Tinubu try, let assume he spent 8 years, let assume oh, he spent 8 years, what will happen after that 8 years? Who is coming behind it? And I've said it, let's use the a lot is happening. If you use Lagos State as a study case, when governor leave, another one come in. Eléyìí tí gómìnà kan ṣe, àwọn èèyàn ò kí ń tẹ̀lé mọ́. Nobody follow that. Everybody want to have their own contracts. Àìmọye abandoned building project in Lagos State. And the Lagos State have been under the same party for how many years now? Under one party for how many years? The link between Ogun and Lagos is wahala. The information they used to give people before is that ẹ má worry, when the Lagos State, Ogun State, the Southwest and the federal, when they are under the same party, they will now do everything. That is a lie. Is it happening in Lagos State? Go and check all the boundaries. Lagos and Ogun State, very, very worst. People are suffering. They abandon those territories. Ogun State say ibẹ̀ yẹn àrí kankan géènì. Lagos State say ibẹ̀ yẹn. The only person táwọn èèyàn sì tún sọ pé ah, máa yí bá gbìyànjú Lagos State o, òun l'Ambode. Àwọn tó bá wà ní mainland, wọ́n á testify sí nǹkan tí mò ń sọ yìí. If you are in mainland. The same freedom, is that what Nnamdi Kanu is now fighting for now? So that they will not be killing his people, they will not destroy the farmland. They said he must remain in prison. Did not try him, nothing, nothing. He was summoned to court. Come.
Hopefully that today that we all waiting that today, oh, hopefully oh, we will hear breaking news and good news. The next thing we are going to hear is the same old story. The same old story. The same old story. The same thing. I want you to just hear little about what Nnamdi Kanu said.
This is what happens. You can see. They don't want to. They told them that if they complete this, what is this is what happens. You can see. They don't want to. Nobody wants the truth to come out. Nobody wants the truth to come out of it. In a corrupt society, that's what happens. They are very, very corrupt. That is a breach of judicial oath. They have violated their judicial oath. They have shown bias according to Supreme Court. They are biased against me. Supreme Court said so. And that is why what is happening in the judgments and rulings concerning me has been happening. So, disobedience to superior court orders. Supreme Court said you are biased. You are against this man. You should not have his bail. Nigeria went to Kenya and kidnapped him. These things are in the public domain. Why, therefore, are they insisting on trying me? A court order was entered. In that very court order, it was said very clearly and succinctly that he is no more.
Pay payment always. Service charge for withdrawing money.
Did you see that? They just put him there for nothing. For nothing. He's fighting for the freedom of his people. The way Igboho was fighting for his people. Although let me use the word was so that the people will not say, ah, I see said Igboho was fighting. He's still fighting for his people. Look at it now. Look at the problem we are facing now. Allow this man to go. And if you have anything to discuss with him, discuss with him. Let everybody know. We all know how these people that are ruling us during NADECO, we know what they did. It's only all those, the generation, the Indomie generation that may not understand those stories. How they set up Radio Kudrat, how they move everything, the information against the military in those days. This is not a military regime. It's not a military regime that we just say that somebody can be there. Okay, now, what is that the purpose of rule of law? What is that the purpose of a democracy? You just lock him there. You did not attend to him. You did not do anything. No trial, nothing, nothing. Okay, try this man. If it's you convince him, abi, what do you say? How do you use that terms? Then send him to where he's supposed to be. Nothing, nothing. He said it today, and I'm happy to hear that. He said that he's fighting for his people. That is the freedom of Biafra. The word Igboho said some days, like 4 or 5 days ago, some people are also attacking him. How will he say that? How will he say that? Suffering and smiling generation. How will he say that? How can he say that? How can he still be abusing the Kinikan? They destroyed 20 acres of farmland. We know the meaning. If that acres, if they harvest it, you know what it will do in our economy. But because we don't have economy, that is why all these things, we don't value it, we don't count it. Assuming we have an economy that is viable, that is going very well, and every details, everything, every penny, or everything contributed, or the system, everything is well calculated. We will not allow anything to spoil, because we know that if small things spoil, it will spoil the whole system. But in Nigeria, nobody, because they don't care. That is why anything can spoil at any time, and that is nothing will happen. And that is the problem we are facing now. Allow this man to go. He has said it, that he's fighting for his Biafra. If you don't want it to fight for Biafra, then do something. Then you do something.
The one that is happening in Yoruba now, they try every means, they do Sharia ní o, Sharia ní o. Gbogbo àwọn scholars wọn náà bẹ̀rẹ̀ sí ní jáde, Sharia ní o, Sharia ní o. Gbogbo orílẹ̀-èdè tó ti ń practice Sharia, kí ni wọ́n mú bọ̀ ńbẹ̀? Kí ni wọ́n mú bọ̀ ńbẹ̀? Dubai, tẹ́lẹ̀ bá ṣe ń practice Sharia tó ń practice yẹn, ṣé economy wọn máa grow bẹ́ẹ̀ ṣe ń grow? Àwọn Arab, àwọn United Arab Emirates yẹn, wọ́n mú ẹ̀sìn, wọ́n dàlú Áfíríkà láyà. Ẹ̀sìn ni number one problem tá a ní. Ẹ̀sìn ni number one problem. They put religion, in fact, religion supposed to be a tool to save people from slavery, but that religion, the way we practice it now, is now becoming like a òun gan ló wà dàbí tool for suffering, for oppressing people. Because when people are suffering, when people are under problem, they will tell them, the Bible say we should not be against the leader. The Bible say we should not do this. Pray for the leader. Pray for who? The leader that doesn't care about you. When Trump was saying that make America great, everything about America, he said put American first. There is no nothing like that in Nigeria. Tí ìyà bá jẹ́, ìyà jẹ́ gbé. The farmer that the animal ate all the cassava now, who will pay the farmer? But if one cow is killed, I'm very, very sure the whole news will have carried it since morning. But nobody carried this one except, thank God for social media. Thank God. Thank God for social media. Because everybody, if not because of social media, all this news will not come out. The people see say, e dey lie, wọ́n ń parọ́ ni, wọn ò jẹ́ kó kankan, síbò lélẹ̀, 20 acres. And I always say it, that freedom is not a Christmas gift. It is not left for all of us. The Yorubas is left for all of us to do the right thing. We have seen the handwriting on the wall already, that at the end of the day, nothing good will come out. So why are you not people supporting Sunday Igboho? The Igbos, you guys just sit down there. You did not consider that your brother. You don't know that this is an injustice to your brother. Afenifere, they were talking that release this man. So where is saying it? Release this man. Dele Farotimi is saying it. Release this man. Every people, in fact, I have a lot of ministers, the pastors that are speaking out in Nigeria, in Yoruba land now, that free Nnamdi Kanu. But your people keep quiet as if nothing is at stake. But I'm very, very sure if you get the Biafra today, all of you will be happy. Help us share this program, please. Let it touch those people I'm talking to. Let it touch them. But if you abuse them now, they will hear that somebody is talking. Share this program. Share it to them. Like, share, comment, and subscribe. Thanks for watching.